Iléeṣẹ́ amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín. Àwọn jàǹdùkú agbébọn ni wọ́n ti ya wọ àgbègbè kan ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n sì pa ènìyàn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀. Ìròyìn míì tún rèé o. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ti Ebube Agu yóò bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní ọwọ́ ìparí ọdún 2021. Àwọn gómìnà ti apá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ bẹ́ẹ̀. Àkórí mi rèé. Tinubu ó ti ń gbèrò láti padà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ yìí o. Aláṣẹ Muhammadu Buhari ti sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ lọ sí mẹ̀dọ̀, kò sí wàhálà lórí ọ̀rọ̀ gbèsè tó ń gògò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Obiano, èyí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Anambra, ló ń sọ wípé aláṣẹ Muhammadu Buhari kò lọ́wọ́ sí ìpè pàjáwìrì eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Lábẹ́ ìròyìn eré ìdárayá, ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ti orílẹ̀-èdè wa Nàìjíríà sọ wípé inú òun dùn àfi bí ẹni tó jẹ́ tòlótòló tẹyintẹyin látàrí wípé wọ́n pe òun padà wá sórílẹ̀-èdè yìí láti wá ṣiṣẹ́ sí orílẹ̀-èdè bàbá òun. Ní báyìí, ẹgbẹ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Àwọn agbébọn kan ni wọ́n ti ya wọ àdúgbò kan ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n sì pa ènìyàn 14 ọ̀tọ̀ọ̀tọ̀. Àdúgbò ọ̀hún ní ń bẹ ní Koriyamadaro, eléyìí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kaura Namoda ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé wọ́n wọ àdúgbò ọ̀hún ní ọwọ́ àṣálẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun tí wọ́n sì ṣiṣẹ́ ọ̀hún títí di ọwọ́ ilẹ̀ mọ́ ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Ṣùgbọ́n gbogbo ìlàkàkà láti lè rí i dájú wípé wọ́n kàn sí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún, òun ló ń forí ṣọpọ́n. Orúkọ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni SP Muhammad Shehu. Síbẹ̀ wọ́n pè é títí tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kò lọ. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń fìdí rẹ̀ múlẹ̀, wọ́n sọ wípé àwọn agbébọn ọ̀hún wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní nǹkan bíi aago 11:30 ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday, tí wọ́n sì ṣiṣẹ́ di ọwọ́ fẹ̀ẹ̀rẹ̀ ní òwúrọ̀ ọjọ́rú ní ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń jẹ́ ká mọ̀ náà, ó ń sọ wípé àwọn agbébọn náà ni wọ́n dá iná sun ọkọ̀ àwọn ọlọ́pàá, ọkọ̀ àjàgbé eléjò kan, àwọn ọkọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ míì àti àwọn ṣọ́ọ̀bù eléyìí tí ṣe ilé ìtajà àwọn ènìyàn lágbègbè ọ̀hún ni wọ́n sọ iná sí. Síbẹ̀síbẹ̀ bá ṣe ń sọ yìí, ènìyàn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ládùúgbò ọ̀hún. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń bẹ ní ẹsẹ̀ kùkú tí a mọ̀ sí Ebube Agu yóò bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lọ́wọ́ òpin ọdún 2021 yìí. Àwọn gómìnà lẹ́ka ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ni wọ́n ń sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìlàkàkà wọn láti lè rí i dájú wípé àwọn gbìyànjú agbára àwọn o kí wọ́n lè rí i pé ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìjàǹdùkú àti kíkọlù tòun ti wàhálà àwọn agbébọn ó jẹun rodò lọ́múmi ní àwọn gómìnà lápá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà fi ń fọn rere rẹ̀ wípé láìpẹ́ láì jìnà àwọn yóò fi àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò yìí, àwọn yóò fi wọ́n léde kí gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí kí wọ́n lè mọ̀ wípé àwọn táwọn jẹ́ gómìnà ní ẹ̀ka ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà ò tẹ̀tì káwọn má bàa wàrà rò. Tinubu yóò padà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́ Àìkú lọ́sẹ̀ tá a wà yìí. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú APC tó sì ti fìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Èkó, Bọ́lá Tinubu, ń ló ṣeé ṣe kó padà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́ Àìkú eléyìí tí a wà yìí pẹ̀lú ìkíní káàbọ̀ ohun tí wọ́n ti ṣètò rẹ̀ pé gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò òṣèlú ni wọ́n yóò wà níbẹ̀ láti kí bàbá Tinubu káàbọ̀ o pẹ̀lú àwọn orin àti ijó tó lékenkà sí ibi tí yóò kalẹ̀ sí, ìyẹn ní ìlú Ìkẹjà tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Aláṣẹ Muhammadu Buhari ti orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ wípé kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n lọ fọkàn balẹ̀, kí wọ́n sinmẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ gbèsè eléyìí tó wá ń rú gọ́gọ́ sí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Aláṣẹ Muhammadu Buhari sọ wípé ẹ̀rù ò bá òun rárá o pẹ̀lú owó gbèsè eléyìí tó ń gòkè sí lórílẹ̀-èdè yìí, bó tilẹ̀ jẹ́ wípé ṣáájú ní ọdún 2015, ìyẹn ní nǹkan bíi oṣù kẹfà ọdún tí 2015, gbèsè tí ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó jẹ́ tírílíọ̀nù 12 àti ẹ̀sùn 12. Àmọ́ lẹ́yìn oṣù kan eléyìí tí aláṣẹ ọ̀hún tó gorí àlééfà ní ngbà tí ó fi di nǹkan bíi oṣù kejìlá ọdún 2020, gbèsè náà ti wá gògò sí Tírílíọ̀nù 32 àti ẹ̀sùn 92 owó náírà. Àmọ́ gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, látinú ètò àbá ètò ìṣúná owó tí aláṣẹ Muhammadu Buhari tó gbé kalẹ̀ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní òní gangan gan, ó sọ wípé kò sí báwọn ṣe fẹ́ ṣe, àfi ká tún sì yá tírílíọ̀nù 5 àti ẹ̀sùn kan sí o, kó ba lè di pé á yanjú gbèsè tírílíọ̀nù 6 àti ẹ̀sùn 62 eléyìí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn nǹkan míì náà tún sì ń bẹ́ńlẹ̀ tó yẹ pé á rí gbà láti ọwọ́ àwọn alẹ́nulọ́rọ̀, ìyẹn 90 bílíọ̀nù tòun ti ẹ̀sùn 73 láti lè yanjú gbogbo gbèsè eléyìí tó ń bẹ nílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kò sóhun tó jọ o, aláṣẹ Muhammadu Buhari kò lọ́wọ́ sí ìpè pàjáwìrì eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra o. Obiano ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Anambra Willie Obiano ló ti ṣẹnu fóró sọ fún àwọn ènìyàn wípé gbogbo ìdúnkokò eléyìí tí wọ́n ń jáde tí wọ́n ń sọ wípé aláṣẹ Muhammadu Buhari ó ti kéde ìpè pàjáwìrì lórí ìpínlẹ̀ ọ̀hún ní kò sí nǹkan kan eléyìí tó jọ. Lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí gbọ̀ngbọ̀n ṣe eléyìí tó bá wọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn fún ìpínlẹ̀ Anambra ṣe ní lẹ́yìn tí wọ́n kúrò lọ́dọ̀ aláṣẹ Muhammadu Buhari ní ìlú Àbújá, òun ló jẹ́ kí èyí di mímọ̀. Ó sọ wípé aláṣẹ Muhammadu Buhari eléyìí tí ó jẹ́ aláṣẹ fún orílẹ̀-èdè wa Nàìjíríà tòun ti alákòóso fún ètò ìdájọ́ àti olùdájọ́ àgbà Abubakar Malami ní wọn ò sọ nǹkan kan lórí rẹ̀. Gómìnà òun wá sọ wípé ṣe rí ìdúnkokò eléyìí táwọn ènìyàn tí wọ́n ń pariwo rẹ̀ káàkiri yìí, àṣà tí ò ní kán múnu òfúùtù fẹ́ẹ̀tẹ̀ lásán òun ló jẹ́ o. Lábẹ́ ìròyìn eré ìdárayá, ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti ké sí tí orúkọ rẹ̀ ń jẹ́ Calvin Bassey, òun ló sọ pé inú òun dùn jọjọ ní o, àfi bí ìgbà tí èèyàn bá jẹ tòlótòló tẹyintẹyin. Òun ni wọ́n fi pe òun wá sórílẹ̀-èdè wa Nàìjíríà wípé kóun ó lè wá sìnrú fún orílẹ̀-èdè bàbá rẹ̀, látàrí wípé ó ti ń gbáradì láti darapọ̀ mọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n làmìlaka káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè gbá ife ẹ̀yẹ ti àgbáyé eléyìí tó ń bọ̀ ní ọdún 2022. Ìmúrasílẹ̀ rẹ̀ tí wọ́n gbá kojú Central African Republic, ẹni ọdún 21 ọ̀hún ló ti ń gbá bọ́ọ̀lù fún Old Glasgow Rangers tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó sì ti wá kúrò níbẹ̀ láti lọ darapọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí kí wọ́n bá lè gba gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó ń bẹ́ńlẹ̀ láti lè kojú àwọn orílẹ̀-èdè tí wọ́n fi yànyọ sí ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2022. Èyí ni òpin ìròyìn àgbáyé tó ti ń dé sétí ìgbọ́yín láti iléeṣẹ́ móhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ tí. Láti darapọ̀ pẹ̀lú wa lójú àwọn òpó ìkànnì tọrọ yílé wa káàkiri, ẹ lè tẹ subscribe tàbí kẹ́ ẹ tún wo agogo ìránnilétí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube wa. Ẹ darapọ̀ pẹ̀lú wa lórí òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram wa, gbàgede ìmọ̀_22. Ìkànnì tọ́rọ̀ yílé ká wa ń kọ́, gbàgede ìmọ̀ live@gmail.com. Ẹ má gbàgbé láti tẹ subscribe kẹ́ ẹ sì lọ sórí notification bell, ìyẹn ní aago ìránnilétí, láti lè bá wa dọ̀wẹ́kẹ̀ àti láti lè bá wa dòwò pọ̀ papọ̀ lórí ìkànnì tí a wà yìí. Adéolú Damilọ́lá Joseph ló kọ mi. Ó dìgbà kan náà o.
Evening and a calm evening here, live from our studio, Baba Gbagede Imo TV. This is the world news coming to you at this evening. My name is Rabila Lawal. Before the news, let's have the headlines that rocked the world news today. Bandit attack Zamfara community, killed 14 people. And also, Ebube Agu to take off before end of 2021. Southeast governors. Another one again rocking the headline today. Tinubu planned brief return to Nigeria on Sunday. Also, Buhari tells Nigerians to calm down and stop worrying about rising debts. Also, this hour, Buhari opposed to emergency rule in Anambra State, Obiano, and to the sports angle. It feels good to be home.
Calvin Bassey Savo is Super Eagles invitation. Let's have the world news in details. Gunmen suspected to be bandits have attacked the Korea Madaro community of Kaura Namoda local government area in Zamfara State. It was gathered that the bandits stormed the community at midnight on Tuesday and operated till the early hours of Wednesday. Police authorities are yet to react to the attack. All efforts to reach the police public relations officer in the state, CP Muhammad Shehu, proved abortive as his telephone numbers were not reachable. But a source community or confirmed the attack, saying that attackers stormed the town at around 11:30 p.m. on Tuesday and operated till the early hour of Wednesday, killing about 14 people. The Southeast Governors Forum has said that the Ebube Agu security outfit will be established in all Southeast states before the end of the year. The governor said this as part of their 8-point agenda during a meeting that took place at the Enugu State Government House on Tuesday. The meeting agreed that the Southeast Ebube Agu security outfit be launched in all the Southeast states and laws passed in various Southeast states before the end of year 2021, the communique reads. The security outfit was established in April as part of plans to checkmate the rising unrest in the region stemming from an increase in criminal activities. In view of the information that even IPOB had cancelled the sit-at-home, the meeting resolved that governors and all people of the Southeast do everything within the law to ensure that there is no further sit-at-home in the Southeast. The Nigerian leader of the All Progressives Congress, APC, and former Lagos State Governor Bola Tinubu is likely to return to Nigeria on Sunday to a grand welcome already being planned by his political associates. Tinubu is planning a choreographed return to Nigeria on Sunday. Bola Tinubu will return for more surgeries shortly after. A grand welcome is being arranged at the Nigeria Police College in Ikeja, Lagos. President Muhammadu Buhari is not worried about Nigeria's skyrocketing rising debt as profile and told Nigerians to see the big picture. The country's debt portfolio has ballooned dramatically under the president, rising from 12.12 trillion naira in June 2015, a month after he assumed office, to 32.92 trillion naira as of December 2020. The 78-year-old announced in his 2022 budget presentation to the National Assembly on Thursday, October 7, 2021, that fresh borrowings of 5.01 trillion naira will be needed to finance the expected deficit of 6.62 trillion naira in next year's budget. That deficit will also be financed with 90.733 billion naira from privatization proceeds and 1.16 trillion naira downtown on loans secured for specific development projects. Addressing concern raised over his administration is borrowing habits, Buhari said the debt level is within sustainable limits. Anambra Governor Willie Obiano has disclosed that the threat to the declaration of a state of emergency in the state was not President Muhammadu Buhari's idea. Obiano disclosed this to State House correspondent after a meeting with Buhari in the presidential villa, Abuja. He said he reported the Minister of Justice and Attorney General of the Federation, Abubakar Malami, to the president on the matter. The governor also described the threat as unfortunate, wondering why he had not contemplated the imposition of emergency rule in northern states during massive killings occasioned by banditry and kidnappers and even the Boko Haram recklessness. And to sports news. It feels good to be home. Super Eagles new boy Calvin Bassey says he is happy to be back home after a very long time. Bassey arrived in Nigeria on Monday ahead of the 2022 FIFA World Cup qualifiers against Central African Republic. The 21-year-old Glasgow Rangers left back in joining the three-time African champions for the first time. The former Leicester City defender will compete with Paderborn of Germany defender Jamilu Collins for a place in the starting 11. Before we call it a wrap for today's national story, which is also called the world news for this hour, we need to have a recap of the headlines. And before that, in case you're just joining, this is Baba Gbagede Imo TV live from our studio. On our YouTube handle, you can just join us and subscribe through Baba Gbagede Imo TV. Subscribe on it and kindly click on the notification bell, which it will give you notification as soon as we have our programs dropped online. And to our Facebook handle, Gbagede Imo with Alawiye Adebayo, and to the IG handle Gbagede Imo_22. A recap to the headlines shortly. Bandit attack Zamfara community, kill 14 people. Ebube Agu to take off before end of 2021, Southeast governors. And another one is Tinubu plans brief return to Nigeria on Sunday. Buhari tells Nigerians to calm down and stop worrying about rising death. And to the sports, it feels good to be home. Calvin Bassey, Savo is Super Eagles invitation. Before we go, special thanks to the executive producer, Baba Gbagede Imo himself, and everly appreciating everyone who has been there watching our programs. God bless. I am yours faithfully. Rabila Lawal is my name.